Yeah, congratulations to Nigerians because Central Bank of Nigeria ti extend the deadline date yẹn sí February 10, 2023. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní old note, ẹ ṣì lè ná títí di February 10. Wọ́n ti fi ọjọ́ 10 kún. Today is Sunday, 29th January 2023. Fáwọn èèyàn wa nígboro tó ti ń bẹ̀rù, tó ti ń wò pé kí ni tó fẹ́ ṣẹlẹ̀ ní January 31, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. CBN wọ́n ti fi ọjọ́ 10 kún báyìí. Ẹ sì lè ná old note náírà yín, ìyẹn ₦1,000, 500 and ₦200. Ẹ sì lè ná títí di February 10. Wọ́n ti fi ọjọ́ 10 kún báyìí. Thank you, thank you, thank you to CBN. Gbogbo pressure yẹn á wà lọlẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Aha, but tó bá di February 10 yẹn, 2023, ẹ lè ná old note yẹn mọ́ o, ẹ lè ná mọ́. Ṣùgbọ́n wọ́n tún wá fún wa ní grace ọjọ́ 7 láti lọ deposit ẹ̀ sí bank. A lè ná mọ́, right? But tá a bá sì ní lọ́wọ́, a sì lè lọ deposit ẹ̀ sí bank ká fi gba old run, but a lè ná níta. Ṣe understand báyìí? So Godwin Emefiele, wọ́n ti extend the date yẹn báyìí láti January 31 sí February 10. Wọ́n ti fọjọ́ 10 kún. So no rush, no rush, no rush. So gbogbo ẹni tẹ́ bá sì ní old note yẹn, old note náírà yẹn lọ́wọ́, ẹ sì lè ná títí di February 10, 2023. Ẹ mọ̀ pé January 31, ọjọ́ 2 péré ló kù tá à ń wò tẹ́lẹ̀ pé kìnìún yẹn á parí. But now, láàárọ̀ yìí, CBN wọ́n ti extend the date yẹn sí February 10, 2023. February 10, 2023 ẹni wọ́n extend ẹ̀ sí báyìí. So ẹ sì lè máa ná new note náírà yẹn lọ títí di àsìkò yẹn, February 10, 2023. But tó bá ti di February 10, 2023 yẹn, ẹ ní lè ná mọ́, ẹnìkankan ò ní gbà lọ́wọ́ yín mọ́, àfi báǹkì nìkan. Ẹ wá máa kó lọ báǹkì. Tó bá yẹ pé ẹ ráàyè kó lọ sí báǹkì láti February 10 yẹn, ẹ lè kó lọ báǹkì láti gbà yẹn títí di February 17th, 2023. Aha, wọn ò ní gbà mọ́ ta láti February 10, ṣùgbọ́n wọ́n lè gbà ń bank títí di February 17, 2023. Wọ́n á wá fún yín ní new note. Mo rò pé ó yé yín. Aha, so no panic any longer. Central Bank of Nigeria wọ́n ti fi àsìkò díẹ̀ kún. Ẹ jẹ́ ká dúpẹ́ pọ̀ lọ́wọ́ CBN, ẹ jẹ́ ká dúpẹ́ pọ̀ lọ́wọ́ Nigerian government, ẹ jẹ́ ká dúpẹ́ pọ̀ lọ́wọ́ Godwin Emefiele, Governor, Central Bank of Nigeria. Thank you, thank you, thank you. Torí àwọn èèyàn wa wọ́n ti ń panic. Àwọn èèyàn wa tó jẹ́ pé ẹlòmíì tó lówó ńlé, ẹlòmíì tó jẹ́ pé kò sí bóyá fẹ́ ṣe, old note yẹn náà ló ṣì ń rí. Gbogbo àwọn ATM wa tó jẹ́ pé wọ́n fún wa ní old note now, kò sí pressure mọ́ nsìn. So a kàn á ń bẹ àwọn banks yẹn ni láti provide the new note yẹn fún wa, ká lè máa rí ná, ká lè máa rí gbà, ká lè máa rí lò. Thank you very much. Mo ní kí n sáré share information yẹn ni. Thank you very much. My name is Orioba. Thank you.